Ẹjá wa náà ó kàwé dójú ẹ̀, káwa náà jọyìn wọn, kájọ máa ṣe èyí tí wọ́n bá dàrú káwọ́ máa tó. Ẹ rí i pé pin wọ́n máa kàn wá, àwa náà ń ṣe díẹ̀ díẹ̀ nu. Kí ló dé tá ní kí wọ́n máa ṣe lọ, kí wọ́n máa ṣe lọ, ohun tí ò tó wa náà wọ́n máa fún wa. Àwa náà sì ní gbà á máa ṣépè, èpè wá sì lè mọ̀ ṣẹ tọ́lá wọn ti ń ṣàdúrà pọ̀jà wa tá à ń ṣépè lọ. Òdodo ọ̀rọ̀ nu, èpè tẹ́ ń ṣe tẹ́ ń ṣe sàárà rẹ̀, àdúrà táwọn ń ṣe tó ń ṣe sàárà rẹ̀ ń jojoojúmọ́. Àníwọ̀ náà jọmọ rẹ̀ ó kàwé dójú ẹ̀. Ẹ lọlẹ̀ Haúsá, ẹ lè fi èsì àwọn sẹ́nitọ̀ wọn, àwọn rẹ́pù wọn, àwọn àfáàní, gbogbo àwọn táwọn wà ní àwòsì tó máa ń yàn lé Haúsá, ẹ rí i pé wọ́n ẹ lè wò wọ́n lérí tẹlifíṣàn, ẹ rí i láwà nílé rí wọn bí tàfà fẹ́fẹ́ ni. Ẹjá wa náà tají, ẹ̀kan mọ́jẹ́ ó ṣe pé ká gbójúlé pé a lè bú wọn bí wá sí, a lè yẹ̀yẹ́ wọn, a sì lè ṣépèlé wọn. Ẹ má jà gbójúlé yìí hùn, káwa náà tọ́jú bọ̀ kájọ lè ṣe tí wọ́n ń ṣe ń bẹ̀, ibi wọ́n bá kù díẹ̀ sí ká tún wọn ṣe. Kánsílọ̀, èyí tá à ń retí lọ́dọ̀ yín ni pé ká lè ráyè sọ̀rọ̀ pé ara wa ní bẹ́bẹ̀ yìí. Ìyàtọ̀ tí kánsílọ̀ tí ò kéwú, ìyàtọ̀ tá a rí lára rẹ̀ ká rí lára tí Ọlọ́run sì yọ̀ǹda fún yín bẹ́ẹ̀. Ẹsẹ̀ àmì kò lókè.
Àmín. Àmín.
Ìṣẹ́jú 5 náà ló kù. Ìṣẹ́jú 5 ni Sẹ́wù Yusuf fi kí gbogbo ẹ̀yin ọmọ bàbá wa. Látẹ̀rí àfàwà Musa Alfulani Alizari Ajabisalami Usmini Abika.
خذ من أبيك نصيحة وفهم بها دنياك.
Bẹ́ẹ̀ni.
وخذ من أمك دعوة وقهر بها بلواك. وخذ من وقتك سجدة وشكر بها مولاك.
Usmini Abika.
خذ من أبيك نصيحة وفهم بها دنياك. وخذ من أمك دعوة وقهر بها بلواك. وخذ من وقتك سجدة وشكر بها مولاك.
Àwọn ìwọ náà wí.
خذ من أبيك نصيحة وفهم بها دنياك.
Bẹ́ẹ̀ni.
وخذ من أمك دعوة وقهر بها بلواك. وخذ من وقتك سجدة وشكر بها مولاك.
خذ من أبيك نصيحة وفهم بها دنياك.
Ọlọ́run jọ dáa fún ọ.
وخذ من أمك دعوة وقهر بها بلواك.
Ó ṣeun.
وخذ من وقتك سجدة وشكر بها مولاك.
خذ من أبيك نصيحة وفهم بها دنياك.
Ee dákun jẹ́ kí àbíbọ̀ wí ngbà.
Bàbá wa gbà wọ́n ní láwàní yìí. Wọ́n ní ká láwọn bá mú àlìkínbà lọ́wọ́ ni. Wọ́n ní wàláyà àwọn ọba fún yín bàbá Sàrújì àrèdíwá ni. Wọ́n ní lọ́nà tó pín sọ́nà mẹ́ta. Wọ́n ní bàbá tó kú yìí. Bàbá tó kú yìí. Wọ́n ní kèé ṣe ipá wọn wà láyè yìí. Wọ́n láwọn jọ sọ méke ni. Wọ́n ní Ọlọ́run wá ní kí wọ́n fi kú sínú àwọn. Wọ́n ní gbogbo ìgbà tí bàbá Sultan Waizina bí wọ́n bá ń kírun tẹ́ ń wé láwà níyì ládàá rẹ̀ Ọlọ́run kọ́ máa mú bá bàbá wa, kọ́ máa fi ìyà sàárè jẹ wọ́n. Wọ́n ní àfa àgbà táwọn gbapò fún, wọ́n ní ọ̀rẹ́ bí ọmọ ìyá làwọn àtàwọn ìyàwó wọn méjèèjì àti ìyàwó bàbá tán lọ, ọlọ́mọsàbá wa kẹ́ wọn.
Bismillah olùwàlà lápapọ̀.
Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
خذ من أبيك نصيحة
Pariwo Ọlọ́run pé Allahu Akbar.
وافهم بها دنياك. وخذ من أمك دعوة وقهر بها بلواك.
Láwọn ní ṣé wàá líbi ní bá.
وخذ من وقتك سجدة وشكر بها مولاك.
Bàbá wa Shehu Musa Alfulani Alizari, gbólóhùn tí mo fẹ́ fi kí iná ni pé Usman abi kanasihatan.
خذ من أبيك نصيحة وافهم بها دنياك.
Ẹ ti gbọ́ ayẹyẹ tẹ́lẹ̀. Shehu Musa wọ́n gbọ́ ayẹyẹ gan, ayẹyẹ wọn gan. Àfa àtọkọ wọn ẹni ayẹyẹ ni, bàbá tó bí wọn ẹni ayẹyẹ ni, ìyá tó bí wọn ẹni ayẹyẹ ni, ìlú tá a bí wọn sí ìlú táyé ti yé wọn ni, àdúgbò tí wọ́n ti ń lò sẹ̀mí àdúgbò táyé yé ni.
خذ من أبيك نصيحة وافهم بها دنياك.
Èyí tó kù tẹ́ lò bó ti gùn tóun, ẹ dákun ẹ wo bí bàbá wa yìí ṣe lò ó. Bàbá wa imam, ẹ wo bí wọ́n ti lò ó. Wọ́n lo ayé, wọ́n rí ayé lò torí pé bàbá rọ̀ lẹ́gbẹ̀ẹ́, kálukú ráyè lẹ́gbẹ̀ẹ́ wọn. Bírú wa yìí náà tá a bá rí wa, wọ́n wá sàdúà, wọ́n sàdúà, wọ́n sàdúà, wọ́n sàdúà. Etí bàbá ni ti tó fi ṣe ayé àti bó ti ṣayé àti bí wọ́n parí ẹ̀ sí. Shehu Musa, tẹ́ ẹ̀ bá sa nǹkan kan mọ́ bàbá yẹn tó yín lò.
خذ من أبيك نصيحة وافهم بها دنياك.
Má jẹ́ kí n tàn ọ́, ọ yẹ káyé rẹ̀ ọ́ da ọmọ àṣírí tó jẹ́ ọdẹ ń sà, ọmọ ogun tó jẹ́ ọdẹ ń lò. Ǹjẹ́ orí ìyọnu bàbá rẹ̀?
وافهم بها دنياك.
Àṣírí ìtọ́ ọmọ yìí ló tì ọ́ ló fi padà dá bàbá rẹ̀ mọ̀mọ́. Àìdá bàbá rẹ̀ mọ̀ lọ́ba rẹ̀ ò fi dá ọmọ.
وافهم بها دنياك.
Ògèdè páyé ń pè ọ́ ní nǹkan kan, ọwọ́ adẹni tí bàbá rẹ̀ ọjọ́ lójúmọ́ níta yóò pé bàbá rẹ̀ náà wọ́n ń pè ọ̀hún, bàbá rẹ̀ sẹ́tì ẹ̀kú ni. Àmọ́ bàtà ó di gbogbo ń tọ́ dà tán, ṣé bọ́ padà gbàgbé bàbá òun? Ìgbàgbé bàbá òun ni òjò ọ̀ráyé lò. Shehu Musa, ẹsẹ̀ yìí dì máa bàbá títí wọ́n fi lọ ni.
خذ من أبيك نصيحة وافهم بها دنياك.
Apàdé ní umura tábà tún ẹsẹ̀ dé yìí, níbi tá a dúró tá a ti ń sọ̀rọ̀ níbẹ̀ náà ni wọ́n ti ń sọ fún mi pé ẹ̀mí àwọn ń bẹ ńlé wàlá ìtàlá lẹ́nu ọ̀nà hòtẹ́ẹ̀lì. A kàn pàdé ni lẹ́nu ọ̀nà mẹ́tíláṣí Bonladin. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ fún mi pé ẹ̀mí àwọn ń bẹ ńlé torí pọ́ rẹ bàbá, kọ́dà àwọn fẹ́ mọ́ lọ mọ́, àwọn fẹ́ mọ́ wá umura yìí mọ́, àmọ́ gbogbo báwọn ṣe wà ń bì ara bàbá làwọn wà. Sọmọ pé wèrè ni ọ lọ́bì kankan, wọ́n sì ní bàbá rẹ̀ ń pè ọ́, oní wọn ló tráfù ò ní dé.
خذ من أبيك نصيحة وافهم بها دنياك.
Gbọ́ wá sí ìjẹyàn lára ṣíṣe dáadáa fún bàbá rẹ̀. Afáwa Musa, mo bá yín dúpẹ́. Gbogbo nǹkan rẹ̀ lẹ rí mú lára bàbá, ẹ̀rí wà mú, ẹrẹ́sìn mú, láyé yín fi ń da báyìí. Bó ṣe wá dáa tó ń jọ tí wọ́n ń bẹ̀ yìí, bí wọn ò ti sí mọ́ ìyá yín yóò tún dáa jù báyìí lọ.
Àmín.
وخذ من أمك دعوة وقهر بها بلواك.
Ó dáa fún ọkọ ṣẹ́gun ọ̀tá. Shehu Musa, ẹ ṣẹ́gun ọ̀tá.
Àmín.
Torí kíni?
وخذ من أمك دعوة وقهر بها بلواك.
Ẹ ṣẹ́gun ọ̀tá. Ìtí ó jẹ́ ṣẹ́gun ọ̀tá ni pé ẹ rádùn àyà yín gbà. Torí kíni àké tó fi ń lara rẹ lérí wọn kò lè jẹ́ ṣẹ́gun ọ̀tá bí ìyá rẹ bá ti bínú sí ọ. Wọn náà bíra rẹ, ìbínú ìyá rẹ lórí ni àbí bínú bàbá rẹ. Tó bá ti rí kan nu méjèèjì tó sì rí tàfà rẹ díẹ̀, ó tó ọ lò, àwọn ọmọ rẹ ó tún jogún ẹ. Kí ló wí?
وخذ من أمك دعوة وقار بها بلواك.
Ṣéwù Musa, ẹ̀rí àdúrà yá gbà, ìrádùá yá gbà ló jẹ́ ẹ máa níṣẹ́gun. Ntọ́ larí máa yín pọ̀, ntọ́ larí máa yín eré rẹ̀ fọ́, ntẹ́ larí máa eré rẹ̀ fọ́, ntẹ́ rí yín pẹ̀lú eré rẹ̀ pàdé lérí fídíò eré tiẹ̀ lọ́fọ́.
وخذ من أمك دعوة وقار بها بلواك.
Usman abika.
خذ من أبيك نسية وفهم بها دنياك. وخذ من أمك دعوة وقار بها بلواك. وخذ من وقتك ساجدة وشكر بها مولاك.
Gbogbo ẹni ọba ti wá paasi lára ayé ẹ̀ bẹ́ẹ̀ ti paasi yìí. Gbogbo ẹni ọba paasi lára bàbá rẹ̀ bẹ́ẹ̀ ti paasi yìí. Èyí tó kù fún ni pé usi.
وخذ من وقتك ساجدة وشكر بها مولاك.
Sùjúdù sùkúrù ló kù tẹ́ ẹ mọ̀ ṣe. Ẹ nídìí wàhálà mọ́ kẹ́ jí láàrin òru kẹ́ fẹ́rí kanlẹ̀ pé ọba mi ò ṣeun, ọba mi ò ṣeun, ọba mi ò ṣeun, ọba mi ò ṣeun. Nítorí da iye ọ̀pọ̀lọpọ̀ rú, ìyá rẹ̀ ń bẹ láyé àmọ́ ìyá rẹ̀ ò dunnú. Ìyá rẹ̀ kàn bí ma dunnú nu, ìdùnnú ọmọ ọ̀ràn yẹ. Ntí ma tẹnu ma fún ọ pé òun fi gbogbo ayé rẹ́rìn, ìyá tó bí ọ sì ń sunkún. Wọ́n tọ́jú ẹkún tiẹ̀ náà pamọ́ ni o. Ẹnìkan ń sun ẹkún yẹn lọ́wọ́ ní South Africa, tó bá sun tán yóò wá gbé nǹkan rẹ̀ fún ọ.
وخذ من وقتك ساجدة وشكر بها مولاك.
Ṣéwù Musa àti gbogbo ẹ̀yin ọmọ bàbá yìí, Allahu Akbar. Ẹ dákun, gbogbo ògbà ẹ máa fẹ́rí ọpẹ́ kanlẹ̀ pé bàbá rẹ̀ bí yín, ìyá rẹ̀ bí yín, wọ́n bí yín nílé rẹ̀, wọ́n bí yín ládùúgbò rẹ̀, wọ́n wá wá rere náà tì lára yín. Subahana rabbika rabbil izzati amma yasifun. Salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.